Ní báyìí, àwọn àfàwà Sheikh Hasan Abdulrahim Olóríire, wọ́n ti wà pẹ̀lú wa ní òwúrọ̀ yìí. Èmi náà olóríire lèmi náà, torí tó bá bó lóríire rè, òun náà ó dolóríire. Wọ́n ti wà pẹ̀lú wa ní òwúrọ̀ yìí, ṣùgbọ́n wọ́n bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú 2 kan kó tó di pé àwọnú pípè láti ṣe ìdíje alukurani. Àwọn ọmọ wa tí wọ́n ń bẹnu lé ẹ̀jí wọn kí wọ́n lè jàǹfààní eléyìí. Wọ́n sọ fún wa nípa àwa tí à ń ké Kùránì, kí ni ládá táwa ó rí ń bẹ̀, àwa tá à ń kà, àwa tá à ń gbọ́, ládàá wo ni a jọ rí nínú àwọn kan wọ̀nyí láàrin bí ìṣẹ́jú mélòó kan, torí pé ohun táwọn ọmọ wọn mọ̀ torí ẹ̀ pè wọlé, ó yẹ kí a jọ náǹfààní láti mọ̀ nípa ẹ̀ lámọ̀jinlẹ̀. Mo sì mọ̀ pé àwọn àfa wa wọn ò ní ti igbá kan bọ̀kánú tó. Àfa, ọ̀rọ̀ ni o, ẹ má bẹ̀rù tẹ̀ bá ń sọ̀rọ̀ lọ́hùn.
Àlùfáà, ọ̀rọ̀ ni, ẹ má fòyà bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Bó bá ṣe rí ẹ là á mọ̀lẹ́ kó yé wa o.
Àlùfáà, ọ̀rọ̀ ni, ẹ má fòyà bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Bó bá ṣe rí ẹ là á mọ̀lẹ́ kó yé wa o.
Àlùfáà, ọ̀rọ̀ ni, Ẹ má fòyà bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ ni.
Bó bá ṣe rí ẹ là á mọ̀lẹ́ kó yé wa o.
Tó àfàwà Hasan Abdulrahim Olóríire, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Tó wọn ní kẹ́ má bẹ̀rù, kẹ́ má fòyà nígbà tí ẹ bá ń sọ̀rọ̀ lọ. Bisimilah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمد عبده ورسوله. ثم الصلاة والسلام على أشرف المرسلين، نبي الأمي الذي أرسله الله رحمة للعالمين، وصار معلما دكتورا أستاذا لكل عالم، صلاة عليه وعلى آله وأصحابه ومن تبع بإحسان إلى يوم الدين، وبعد. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
Ọba tí adúpẹ́ fún náà lọ́ba tí ọpẹ́ tọ́ sí, ọba tó já sí wípé kò sí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ èmi àti ẹ tó kọjá ọpẹ́, tó já sí wípé kọ́dà ọpẹ́ tá a bá dúdú pọ́ lọ́run gangan fúnra ara rẹ̀ gan, Ọlọ́run tó fẹ́ fi ṣàlékún oore fún wa ni.
Alhamdulilayi.
Ó túmọ̀ sí wípé ọpẹ́ tá à ń dúfọ́ lọ́run gangan, àwa náà là tó ní.
Allahu akbar.
Torí wípé àtàrà ọpẹ́ yìí, Ọlọ́run ní tábà ń dún fún òun, òun fẹ́ fi ṣàlékún oore wa ni.
Allahu akbar.
Ọlọ́run mọ́sá wọlá àti tóbi Ọlọ́run mọ́sá wọlá pé Ọlọ́run wá kà wá nínú ẹrú tí ń dúpẹ́, àtàwa tá à ń sọ, àtẹ̀yin bàbá wa, àtẹ̀yin ìyá wa tẹ̀ ń gbọ́ wa nílé, Ọlọ́run mọ́sá ṣàlékún oore ẹnu kankan wa.
Àmín.
Àwa tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad Ẹni tó wá sí wípé bẹ́ẹ̀ bá tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún ẹyọ kan fún Ànábì Muhammad, Ànábì ní sallallahu alayhi bi ashra, Ọlọ́run yóò padà fi dá 10 àsàlátù padà fún onítọ̀hún.
sallallahu alayhi wa sallam.
Ó túmọ̀ sí wípé àtọ́pẹ́ tá à ń dú àtàsàlátù tá à ń ṣe fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwa náà lánìí méjèèjì.
Allahu akbar.
Lọ́lọ́ bá fi ní tí ẹ bá dúpẹ́ ẹyọ kan, èèyàn padà fi gba 10 padà ní. Ọlọ́mọṣà wọlá pé àwa ń bẹ nínú àwọn tí ń dúpẹ́ fọlọ́run, àti wọn ń bẹ nínú àwọn tí ń tọrọ ìkẹ́ àtìkẹ́ fún Ànábì Muhammad Lẹ́ni tí fi ń retí àdípèlé oore àsàlátù padà látọ̀dọ̀ Ọlọ́run.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run àpadà oore àpadà àti gbogbo oore àsàlátù náà jókòó mọ́ bá gbogbo àwa tá à ń bẹ nílé àtàwa tá à wà níbí báyìí.
Àmín.
Ọlá hayyul qayyum. Bákan náà, èyí tá a fẹ́ bára wa sọ nítorí ìjọba àsìkò, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé òní náà ni a fẹ́ béèrè béèrè alukur'an lọ́wọ́ àwọn ọmọ wa tí a rán níṣẹ́ àbí àwọn ọmọ tá à ń rán lé kéwú. Ìdíwọ́ ètò yìí yóò máa sọ fún àwọn òbí wípé àá, ọmọ mi tí mo rán lé kéwú pé kọ́ lọ́mọ kéwú, sí ó tiẹ̀ mọ̀ àbí ó mọ̀? Òun ló wá fa sábàbí kí àwọn Alhaji wa Muhammadu Sọ́ọ̀lì Elétí Ọ̀fẹ́ ambassador tí wọ́n fi wá rò wípé ọ̀nà wo la lè gbé gbà táwọn òbí ó fi mọ̀ wípé lékè táwọn rán àwọn ọmọ yẹn o, wọ́n mọ tí wọ́n ń ṣe àbí wọn mọ tí wọ́n ń ṣe. Ọ̀nà yìí náà la fi wá dá ètò yìí kalẹ̀ láti lè máa jẹ́ kí àyìn tẹ́ ẹ jẹ́ òbí, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, kẹ́ lè máa jí àwọn ọmọ yín pé wọ́n náà ti ka Kùránì.
Kí n wò bí alẹ́ kí ó tí ò tiẹ̀ ń lọ àbó tó ń lọ yìí, torí pé kò sáyè fún bàbá, kò sáyè fún ìyá láti lè máa pọmọ jókòó pé ntọ́tẹ̀ lọ́kọ́ lè kéwì wákà fún mi kí wá gbọ́.
Wallahi.
Màtọ́ pé ń bẹ nínú àwọn bàbá yìí náà àti ìyá yìí náà táwa aago ò tiẹ̀ mọ Alukurani yẹn kà. Tọmọ bá kà dáadáa àmọ́, bí ó kà dáadáa àmọ́, ṣùgbọ́n o ibi tẹ́ ti wàá mọ̀ pé ọmọ yín kà dáadáa bí ó kà dáadáa, òun náà lè tó tá a fẹ́ ṣe lẹ́yìn tèmi.
Allahu Akbar.
Ọlá tí ń bẹ fún Alukur'ani Karim. Ọlọ́run ọba mi Allah ó sọ nínú Kur'ani, ó ní wa nunazzilu minal Kur'ani ma huwa shifa'un wa rahma lil mu'minin wala yazidu zalimina illa khasara. Ó ní àkọ́kọ́ náà, ọlá tí ń bẹ fún Alukur'ani kíkà, àbí Alukur'ani gbígbọ́, àbí Alukur'ani kíké, àbí mímọ̀ kọ́ ìmọ̀ Alukur'ani. Ọlọ́run ọba mi fi yé wa pé wa nunazzilu minal Kur'ani, ó ní Alukur'ani tẹ́ rí yẹn, minazzilu minha, gbogbo tí ń jẹ́ ìran àlàáfíà, gbogbo tí ń jẹ́ ìran ìfọ̀kànbalẹ̀, gbogbo tí ń jẹ́ ìran ìdùnnú, kò sí níbi kankan o, àfi nínú Kùránì náà ló wà. Ma huwa shifa'un wa rahma. Bákan náà, gbogbo tí ń jẹ́ ìran ìwòsàn, Ọlọ́run fẹ́ fi yé wa pé ìwòsàn wa mùsùlùmí, àbí gbogbo ohun tí bá ń ṣe wá ní àárẹ̀ tá a bá ń wá ìwòsàn fún àbí tá à ń wá oògùn fún, Ọlọ́run fẹ́ kó yé wa pé ká mọ̀ pé nínú Kùránì náà ní kíni òun ni ìwòsàn wà. Ẹ sọ fún mi, ẹni tó bá mọ Àlùkùránì kọ́, bó lè ṣe wá fẹ́ mọ ìwòsàn àìsàn tí bá ń bá a?
Allahu Akbar.
Nínú àwọn tí ń bẹ fún Àlùkùránì náà nìyẹn, ma huwa shifa'un wa rahma. Ọlọ́run bá ní Àlùkùránì tẹ́ rí, gbogbo tí ń jẹ́ ìran àlàáfíà àbí gbogbo tí ń jẹ́ ìran ìwòsàn, èmi ti fi sínú Àlùkùránì fẹ́yìn mùmíní o, fún gbogbo ẹni tẹ́ gba Àlùkùránì gbọ́. Ẹ̀rí pé Ọlọ́run sọ pé fún gbogbo ẹ̀yin mùsùlùmí. Ìdíwọ́ tọ́lọ́run sọ gbogbo ẹ̀yin mùsùlùmí ni pé Ọlọ́run ti mọ̀ wípé wa hunakal muslimuna bi ismi fakat, ń bẹ náà àwọn mùsùlùmí tó pé orúkọ nìkan la fi ń jẹ́ mùsùlùmí, kò kírun, kò gbààwẹ̀, kò sí kankan, ṣùgbọ́n tó bá porúkọ ẹ̀ jáde, ẹ̀rí pé mùsùlùmí ni. Lọ́lọ́ bá fi ní ma huwa shifa'un wa rahma lil mu'minin. Ọlọ́run bá ní gbogbo tá à ń sọ yìí o, ìwòsàn tá a wí àti ìkẹ́, ma huwa shifa'un wa rahma lil mu'minin, òun sọ̀kalẹ̀ fún gbogbo ẹni tó gba Ọlọ́run bá gbọ́ ni. Torí pé kí ni ẹlòmíì tẹ́ bá ní ókè o, àì tí ń ṣe ẹ̀ yìí o, lọ́ka sátùrù Yásìn, sátùrù Yásìn nílẹ̀ ní kí wàá lọ́ka wá ní yóò gbọ́ gbogbo tí ń ṣe mí.
Ládùúrú wàhálà tó mọ kó Allahu Akbar.
Ẹ rí i pé kò gbàgbọ́ nìyẹn. Torí ẹ̀ lọ́lọ́run bá fi ní kí ó yẹ ká gba Alukurani yẹn gbọ́. Látara ìgbàgbọ́ tá a bá gba Alukurani yẹn gbọ́ yìí, láfi mọ wípé gbogbo tí ń jẹ́ ìran ìwòsàn àbí gbogbo tí ń jẹ́ ìran ìkẹ́ ń bẹ nínú Kùránì fún wa.
Allahu Akbar.
Ọlọ́run á fi padà ẹ̀ pé wala yazidu zalimina illa khasara. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá fi sọ pé Alukurani ò jẹ́ nǹkan kan, Alukurani ò tó mi, Alukurani kò lè bí àbùkátà mi, Alukurani tẹ wí kò lè ṣe ìwòsàn àìsàn fún mi, irú àwọn ẹni bẹ́ẹ̀ illa khasara, ẹni òfò ni wọ́n. Ọlọ́run má ṣe wá lẹ́ni òfò láyé àti lálẹ́ kìyàmá.
Àmín.
Pàtàkì tá a fẹ́ jẹ́ kí Alukurani tá à ń sọ yìí náà ni wípé ẹ̀yin tẹ́ jẹ́ òbí lórí àwọn ọmọ wa, tá a bá mọ̀ pé àwọn ò lè ka Quran, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kọ́ mọ bẹ nínú àwọn tó mọ ka Quran gbogbo ìgbà. Kódà nínú tó dájú fáwa òbí, kọ́mọ tó jáde láàárọ̀, ẹ lè pẹ́ ọmọ ìjókòó pé wá tí ẹ̀ka kankan nínú Quran, kọ́mọ jẹ́ ìṣọ́ fúnú ilé yìí lásìkò tèmi àti bàbá rẹ àti ìyá rẹ bá jáde, àbí lásìkò tí ìwọ gangan fúnra rẹ tó bá jáde kúrò nílé yìí tí ò ní kẹ́ni kankan mọ́ nínú ilé yìí àfọlọ́hun, tí ẹ̀ka kankan fún wa nínú Kùránì kó kà sínú ilé kó tó máa lọ.
Allahu Akbar. Kí gbogbo wa tó jáde kó lé.
Kí o bá tó jáde kó lé.
Allahu Akbar.
Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní gbogbo inú ilé tí wọ́n ti ń ka Kùránì, illa yanzilu alayhi malaika, ó ní Ọlọ́run yóò máa sọ màláíkà sínú ilé náà ni.
Allahu Akbar.
Àwọn màláíkà kí ni? Àwọn màláíkà ìṣọ́, wọ́n máa ṣọ́ ní ilé náà, wọ́n ti máa ṣọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ka Kùránì nínú ilé náà. Bákan náà wọ́n ti máa ṣọ́ gbogbo tẹ́ bá fi sílẹ̀ nínú ilé náà, tẹ́ fi jáde lọ, tẹ́ fi bọ̀.
Allahu Akbar.
Allahu Akbar. Ṣùgbọ́n bó ló sọ wá fẹ́ rí bẹ́ẹ̀, òun náà ló pé kí ni ká rá àwọn ọmọ wa nílé kéwú, kọ́ lọ máa Kùránì wá, ká sì máa rí pé wọ́n ń ké. Torí pé kí ni ọ̀nà mẹ́ta náà ni Kùránì tí máa ń ṣàǹfààní fẹ́ dà láyé. Àkọ́kọ́, kún mustami alukur'an, èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa gbọ́ alukur'an lójoojúmọ́. Bóyá kí ẹ máa play rẹ̀ nínú rédíò ni o, àbí nínú pọ̀tábù ni o.
nínú pọ̀tábù ni o,
Torí pé táwa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí, wàṣọ aráhù yattabi'un al-gahun, ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa, Ọlọ́run ọba ní ntí ó máa fàtẹ̀jẹ́ láyé, tí ó kọ́kọ́ jẹ́ ìtẹ̀jẹ́ fáyé ní gbogbo ayé àtàlùkìyàmọ̀, Tí ó máa kọ́kọ́ tẹ̀ wá jẹ, òun náà ní kí ni? Orin. Tá bá wo gbogbo ẹ̀dá nísìnyí, orin náà ni. Ẹlòmíì tá bá bilé yóò ní àṣẹbó Islam ló ń gbọ́, sọ wá lè fi orin Islam sọ lè fi wé Quran. Ẹlòmíì tá bá bilé yìí nísìnyí, ṣòbó orin kìnnìkan náà ni mò ń gbọ́, sọ lè fi orin tó ń gbọ́ yẹn sọ lè fi wé Al-Quran? Torí pé Al-Quran tẹ wí, òun náà ni nǹkan tí ó máa jàǹfààní fún èmi àti ẹ nínú ilé wa àti ní ṣọ́ọ̀bù wa. Àkọ́kọ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa gbọ́ Al-Quran. Ẹlẹ́ẹ̀kejì, wakun mina alladhina yakra'una al-Qur'an. Tó bá lágbára àti máa gbọ́ al-Qur'an, bẹ nínú àwọn tí ó máa ka al-Qur'an. Ọ̀nà ọlọ́wà fẹ́ gbégbà, òun ní pé kó wọn náà kó lọ sílé kéwú, àbí kó rá àwọn ọmọ rẹ sílé kéwú, káwọn náà máa bẹ nínú àwọn tí ó máa ka al-Qur'an nínú ilé fún ọ ní gbogbo ìgbà. Kódà tó bá pè àfà pé àyìn àfà yìí o, mo fẹ́ kí a bá mi ké odidi al-Qur'an, ojú òní tì ọ́ láti pe ọmọ yẹn náà sínú wọn pé ọ̀yà àwọn ọmọ mi ní wọ́n náà jókòó.
Jókòó.
Kọ́ máa bá wọn ka al-Qur'an náà.
Òun náà gba bẹ́ẹ̀ kankan máa ké.
Torí pé kí ni? Gbogbo àdúrà tí ọmọ bá ń ṣe fóbì, àdúrà tí mọ́sáré gbà ni. Bẹ́ẹ̀ náà làdúrà tí òbí bá ń ṣe fọ́mọ, àdúrà tí mọ́sáré gbà ni. Ìdíwò ni pé ọlọ́wà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní nínú àwọn nǹkan mẹ́ta àbí àwọn nǹkan mẹ́rin tí wọ́n tètè ń bá òkú ní sàárà, òun náà ni waladu salih alladhi yad'u lahu. Ibi ẹ ti mọ àǹfààní pé tọmọ bá ń ṣàdúrà fóbì, Ọlọ́run tí ọlọ́mọ sáré gbà á.
Máa sáré gbà á.
Lọ́nà fi yé wa pé gbogbo òbí tó bá ti kú láyé, àdúrà tọmọ yẹn bá ń ṣe fún un, Kùránì tí bá ń kà fún un, yóò máa jẹ́ sàárà tí ó tètè máa bá òbí ní ọjọ́ gbọdọ̀ kìyàmọ̀. Ìtumọ̀ ni wípé àdúrà tọmọ bá ń ṣe fóbì nínú ilé, àǹfààní ni gbígbà àdúrà kíákíá ni máa jẹ́ fóbì.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kẹta, wakun muta'allim al-Qur'an. Òun náà ni wípé o ò lè ka Quran, o ò lè gbọ́ Quran, ṣùgbọ́n jẹ́ ẹni tí ó máa sojú kòkòrò láti lọ máa kọ́ ní mọ̀, láti lọ máa kọ́ ìmọ̀ al-Qur'an. Torí pé kí ni ọ̀nà tó lè fi gbà, tó lè fi ké, àbọ̀nà tó lè gbé gbà láti lè máa gbọ́? Torí pé ọ̀tọ̀ ní kí ẹ máa gbọ́ Quran ní ferefé, ọ̀tọ̀ ní kí ẹ máa gbọ́ Quran pẹ̀lú ìtumọ̀ rẹ̀. Ìní ọ̀nì máa ń fa sábàbí àwọn olómi tó máa ń ka Quran lọ́wọ́, ẹ rí i pé wọ́n máa ń sunkún.
Torí wọn ohun tí wọ́n ń kà
Torí pé kí ni tí wọ́n ń kà yẹn, wọ́n mọ̀ túmọ̀ rẹ̀, wọ́n gbọ́ yé. Ẹlòmíín ní tí wọ́n ka Quran, ah, mo like ohun mú mi nìyẹn, ah, ohun yẹn dùn gan ni, ah, mo like ohun Sùdẹ́sì, mo like. Ẹ rí i pé wọ́n àwọn yẹn wọ́n ń gbọ́ Quran ní, ṣùgbọ́n wọn ò gbọ́ túmọ̀ rẹ̀ yé.
Wọ́n gbọ́ túmọ̀ yé.
Làwọn afáàfin ní bẹ nínú àwọn tí ọlọ́kọ́ nímọ̀ Al-Qur'an, torí pé òun ló fi ń lóore jù, òun ló fi ń dà jù. Tó bá lọ kọ́ ìmọ̀ Al-Qur'an yìí, ó máa bẹ nínú àwọn tí ó mọ̀ mọ̀ gbọ́, ó máa bẹ nínú àwọn tí ó mọ̀ yé, bákan náà ó máa bẹ nínú àwọn tí ó mọ̀ mọ̀ túmọ̀ rẹ̀, ó sì máa bẹ nínú àwọn tí ó lè máa kà fúnra rẹ̀. Allahu akbar.
Allahu Akbar.
Dọ́nà bá fi ń yé wa wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n dojúkọ gbogbo ẹ̀yin òbí, ó ní alimu awladakum, ẹ kọ́ àwọn ọmọ yín nímọ̀ alukur'an, ẹ kọ́ àwọn ọmọ yín nímọ̀ ẹ̀kọ́ alukur'an, ẹ kọ́ àwọn ọmọ yín àtọkùnrin wa tóbìnrin wọn nímọ̀ ẹ̀kọ́ alukur'an, liyakuna ba'dakum salam, káwọn ọmọ náà lè máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún yín, kó lè máa jẹ́ tuntun ojú fún yín, kó lè máa jẹ́ dùnú fún yín lẹ́yìn ìgbà tẹ́ bá sí láyé mọ́.
Allahu Akbar.
Torí pé kí ni ẹ̀tọ́ tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn nígbà tẹ́ bá sí láyé mọ́, òun náà lẹ̀tọ́ àdúrà ṣíṣe pẹ̀lú pé kí ni kó máa ka alukur'an fún yín.
Allahu Akbar.
Ẹ wá sọ fún mi, òbí tí ó bá kọ́ ọmọ rẹ̀ lẹ́nu alukur'an, tí ó kọ́ ní Islam, irú ẹ̀tọ́ wo lọmọ náà fẹ́ fún bàbá yẹn lẹ́gbàá tí bàbá sí bàbá rẹ̀ mọ́? Torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ àti máa ń rò pé nígbà tí bàbá wa àbí ìyá wa bá wà láyé, òun náà la láwọn ojúṣe àbáwọn ẹ̀tọ́ tó yẹ ká ṣe fún wọn, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Lókùgbà tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bá ń bẹ láyé, ló lẹ́tọ̀ tó pẹ́, ló láwọn ẹ̀tọ́ tó yẹ kó o fún wọn. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá sí láyé, àwọn ẹ̀tọ́ tó ń bẹ tó yẹ kó o tún mọ fún wọn, òun náà ni wípé kí ni kó máa ṣàdúrà fún wọn, kó máa kàlù Kùránì fún wọn. Ẹ wá sọ fún mi, ẹ̀yin bàbá wa àti ìyá wa, ẹ̀yin wa, àwa tábà kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́ Kùránì ńkọ́, ẹ̀tọ́ wo la fẹ́ gbà lọ́wọ́ wọn nígbà tábà sí láyé mọ́? Ọlọ́run mọ́sà ètò àṣọ yìí kò sásìkò, torí pé a sọ ilé ìpé kọ́lọ́mọ jẹ́ àǹfààní fún wa ni láti lè mọ pàtàkì ojúṣe àbí dìbẹ́tì Kùránì tá a fẹ́ gbé, ètò tá a gbé kalẹ̀ lẹ́nìí, pé ká má rò pé bẹ́yà pé ètò yẹn a kàn ń ṣe lásán, Àbẹ́rẹ́ kan là ń ṣe, àbẹ́bù tá a fẹ́ fún àwọn ọmọ yín ní lẹ́wàá ipò pàtàkì jù.
Eré lásán ni. Ló pàtàkì jù.
Níta fẹ́ kó pàtàkì fún yín nínú tá à ń ṣe lẹ́nìí àbí nínú ètò tá a gbé kalẹ̀ náà ni wípé ẹ jẹ́ ká lọ jẹ́ kí àwọn ọmọ wa kọ́ lọ kọ́ nímọ̀ Al-Qur'an. Ìbẹ̀rẹ̀ làwọn náà ti mọ̀ wípé ah, èmi náà lẹ́tọ̀ọ́ tí mo fẹ́ gbà lóyún ọwọ́ ọmọ mi. Àní rí jù báyìí náà lọ tí wọ́n máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn tá a wà nílé Kọ́lọ́ mọ́sà sí wa lẹ́ni tí ó máa tẹ̀lé alukur'an, mọ́sà sí wa lẹ́ni tí ó máa gbọ́ alukur'an, mọ́sà sí wa lẹ́ni tí ó máa tẹ̀lé alukur'an, tí ó máa fi ṣe ìwà wù. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ lọ́wọ́ àwọn àlùfáà wa Hasan Abdulrahim olóríire. Láàrin bí ìṣẹ́jú 10 ẹ pé wọ́n sọ pàtàkì ohun tí Kùránì jẹ́ fún wa. Orí àwọn òbí mi ti wúnú lé báyìí pé àṣé nǹkan ni Kùránì báyìí. Ojú òpó tó wá sílẹ̀ báyìí, 92036031, 97242626, 97 24 26 26, 92 03 60 31. Ọmọ wo lọmọ olóríire àkọ́kọ́ tí kọ́kọ́ wo ojú òpó? Ṣé ojú òpó wa ti sílẹ̀? 92 03 60 31, 97 24 26 26. Àwọn ọmọ gbọ́dọ̀ sùn lójú, wọn gbọ́dọ̀ sùn lójú oorun báyìí mọ́ o. Ẹ̀rù ò sì gbọ́dọ̀ bà wọ́n.
Láti kọ́ dígí ti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀ láti kọ́ dígí, káwọn ọmọ wa ti wà lójú fún báyìí.
Ẹ̀kọ́ ti jí.
Ó yẹ kó ti jí báyìí.
Ẹ bá wa jí gbogbo àwọn ọmọ yín.
Ó yẹ kó ti jí báyìí. Ta lọmọ àkọ́kọ́ tí ó kọ́kọ́ wọlé?
Ẹ challenge àwọn ọmọ yín. Ẹ challenge wọn pé alágbájá ṣe mọ́ ọ́rẹ́ nílé kéwú, ọ̀yá ẹ ọ̀nà pélé tí ọ fẹ́ pàmò àfa lórí ètò.
Pè wọ́n, pè wọ́n.
Ibẹ̀ láti mọ̀ pé ọmọ yín tójú ó mójútó kura àbí kò mójútó.
92 03 60 31, 97242626. Sport FM, hello. Hello, salaam alaikum.
Alo, salaam alaikum.
Wa alaikum salam.
Wa rahmatulahi wa barakatuh.
Kí ló kọ rẹ?
Èmi Asia láti Sìpìlọ̀nù Kọ́njí.
Asia láti Sìpìlọ̀nù Kọ́jú. Ọmọ ọdún mélòó ni ọ́?
12 ans.
12 ans.
Allahu akbar.
Ẹ̀yin, ibo ló ti dé nínú Quran? Láti bo síbo ló wà nínú Quran?
Ar-Rahman.
Allahu akbar.
Tó àwọn àfa wọn wá ṣe tẹ́sì fún ọ báyìí.
Alájà wa Asia láti Sìpìlọ́nù Ẹ̀hẹ́n, kí Ọlọ́run bá wa fún yín ní àlùbáríkà.
Asia. Kọjí. Àmín.
Tọ́lá pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ pé. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Súrà tẹ́ bá wa kà, òun náà ni súrà kan tó wà nínú Quran tá a mọ̀ sí Súratul Fajiri. Súratul Fajiri, ẹ bá wa ka Súratul Fajiri.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليالي عشر والشفع والوتر والليل إذا يسر. هل في ذلك قسم لذي حجر؟ ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد.
Sadaqallahu al-azim, sadaqallahu, barakallahu fiki ya hajja. Kọ́lọ́n bá rí pẹ́. Naam, Ọlọ́run bá ti sọ nínú Quran láti ibi tọ́lọ́ bá ti gbé wípé fiha aynun jariya. Ẹ má bá a kẹ́ láti bẹ̀ yẹn. Fiha aynun jariya.
أعوذ بالله من الشيطان الرجيم. فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر.
Allahu akbar, sadaqallahu al-azim.
Allahu akbar. Ẹ Asia.
Ìbéèrè kẹta tí
Àtúrà àwọn mi ká lè gba ó tẹ̀ ti gbìyànjú, orí mi tiẹ̀ wú pẹ̀lú Wọ́n tún ka Quran láàrin méjì, wọ́n tún gbé.
Allahu akbar.
Asia.
Naam.
Kí ló kọ́ lé kéwù rẹ̀?
Nuru Quran.
Nuru Quran.
Nurul Quran.
Ah, mo kí àfa yín tó ń kọ́ ilé ẹ̀kọ́ mbẹ́ o.
Àkí àfààyàn púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ àmì sẹ́yìn lẹ́sàn-án rí.
Wàláhì, wọ́n Wọ́n gbìyànjú. Gbogbo wa pátá
Allahu akbar.
Jazakumullahu khairan.
Ó wá gba Quran kan àti Màkàrónì 6 pẹ̀lú Pẹ̀lú ògùn Ọlọ́run ọba, aṣọ tó yóò tún dé, táṣọ bá ti dé, á fún ọ láṣọ kan sí pẹ̀lú ògùn Ọlọ́run.
Allahu Akbar. Jazakumullahu khairan.
Àmín.
Àmín.
Tóró ó gbìyànjú pọ̀ gan ni, ó ṣe gan ni.
Jazakallahu khairan.
Àṣà.
Naam.
Tó àti lónìí tí wọ́n tún pè wá, Sport FM, hello, hello, Sport FM. Tó wọ́n ní wọ́n ti kúrò ní ojú òpó. Ẹ rí pé àwọn ọmọ wa wọ́n ń gbìyànjú pọ̀. Ilé kéwú Alukuran náà ni ilé kéwú wọn. 92036031, 97242626, 92 03 60 31, 97 24 26 26 náà ní ojú òpó Sport FM. Hello.
Sàálẹ́kùn.
Wa aleykum
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Kí ló kọ ẹ?
Èmi Sàfúrà láti ti Plọ́nú.
Kafurat.
Safura.
Sàfúrà láti ti Plọ́nú.
Safurat láti Siplọ̀nù. Tó ẹ̀yin ará Siplọ̀nù lẹ́fẹ̀ẹ́ kó gbogbo kíní wa, ibo lẹ̀ ará ẹ̀bẹ̀ wa ẹ̀sìn náà ń kéwú, ẹ̀yin ará Ìdógò mẹ́ ń bolẹ̀ wà, ẹ̀yin Sẹ́gbẹ́ ń bolẹ̀ wà, ẹ̀yin tí Zongo tẹ́lẹ̀ mọ́ kéwú rẹpẹtẹ ń bo ẹ wà. Ó ti àsìkò tá a máa challenge ara wa ni.
Àbí?
Ẹ̀yin tí ẹ̀bẹ̀ dárù dárù dárù, ẹ̀yin gbogbo ẹ̀yin dárù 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 tẹ́ fi halẹ̀ mọ́ wa lọ́dọ̀ àwọn Yorùbá mi bolẹ̀ wà. Tó ẹ̀yin Sàfúrà, ń bọ̀ kàdé lu kéwú, ń bọ̀ dénú kéwú?
Suratul Qamar.
Suratul Qamar.
Ẹ.
Tó bisimilayi afa.
Naam, ajawa Safura láti Sìpùlọ́nù náà tó ní àbí? Kọ́nà ń jẹ́ ká rí i pé Suratul Qamar àbí?
Ẹ.
Ẹhẹ́n. Ẹ bá wa gbé láti súra yìí pé wannafusi wa ma sawwaha, wannafusi wa ma sawwaha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنفس وما سواها فألهمها فجورها وتقواها. قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها.
Sadaqallahu al-azim.
Allahu Akbar.
Sadaqallahu al-azim. Naam, alájà wa, ẹ bá wa ka Suratul Bayyina. Suratul Bayyina.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لم يقل الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة.
Allah akbar. Wọn kà lọ.
Ẹ máa sọ.
رسول من الله يتلو صحفا مطهرة
Fiha kutubun qayyima. Sadaqallahu al-azim. Allahu akbar. Ajawa Safura, barakallahu fiki jami'a. Kí Ọlọ́run kó bá fi lálùbáríkà. Àwọn òbí yín náà, kọ́lọ́run kó bá mú kó bá ń fáwọn náà lálùbáríkà.
Wallahi.
Kọ́lọ́run bá mi dúró tì yín. Àrísìkì wọn náà tí wọ́n fi ń yín lékè wọn náà, ọlọ́mọdé ó tán láéláé.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Illa billahi al-azim. Tó bá ó wá fún ọ náà ní Kùránì kan, á fún ọ ní màkàrónì 4 àti aṣọ kan pẹ̀lú ògo Ọlọ́run. Inshallah.
Allahu akbar.
Tí ẹ̀bùn bá tún wá pọ̀ o, torí àwọn ọmọ yẹn ń wú mi lórí, á tún wá fi ẹ̀bùn á fi kún fún yín, torí gbà mí àwọn yẹn mọ́ fún wa lówó, bó jẹ́ dèémì ni, bó jẹ́ túrà mi ni, á mọ̀ fi kún fún yín pẹ̀lú ògo Ọlọ́run ọba. Àtúndẹ́lómi tí wọ́n tún pè wá lẹ́yìn Sàfúrà. Sport FM, hello.
Hello.
Salamu aleykum.
Wa alaikum salam.
Ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yín, ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ká lè gbé dáadáa. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Fatima Abdulrahman.
Fatima Abdulrahman.
Fatima Abdulrahman.
Láti àdúgbò bo?
Ebe.
Láti Ẹ̀bẹ̀. Ẹ àwọn Ẹ̀bẹ̀ yọjú báyìí.
Tó, bisimilayi. Súrà wo ni?
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún mélòó ni ẹ?
12.
Ọmọ ọdún 12. Ẹ láti súrà wo ló dé, súrà wo ló wà?
Mujadala.
Suratul Mujadala.
Suratul Mujadala. Aha. Masha Allah. Naam, afa wa.
Àti wa.
Alájà wa Fatima.
ọmọ Fatima.
Naam. Ẹ bá gbé láti Suratul Muzammil.
Naam.
Suratul Muzammil. Suratul Muzammil.
Suratul Muzammil.
Naam, bismillah.
يا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه.
Allahu akbar. Ah.
Ẹ ṣé pọ̀tábù ọmọ yẹn, ṣé owó tọ́nu pọ̀tábù?
Credit,
Mo ti sọ fún yín pé ẹ ra credit sínú pọ̀tábù yín.
Allahu akbar. Àti ní kẹ́ ẹ ra credit sórí àwọn pọ̀tábù yín.
Ọmọ yìí ó gbọ́dọ̀ jẹ̀bùn torí owó tó fi gbé kinní wọ́n sì tẹ̀ ń lọ́rùn.
Allahu akbar, Allahu akbar.
Ọ̀dà Kùránì kan ti wà lẹ̀ fún ẹ ná bó tiẹ̀ ọkọ́kọ́ súrà àtọ́dún kan kà ọ̀dà súrà ọmọ Kùránì kan ti wà lẹ̀ fún ẹ. Sport FM, hello.
Hello.
Hello, salaam alaikum.
Wa aleykum salam.
Wa aleykum salam wa
Ẹ dá kìlọ̀ kọ́mọlẹ́ sí pé.
Amadu.
Ẹ.
Amadu.
Ahmad.
Ahmad.
Láti àdúgbò bo?
Àdìdógọ́mẹ̀.
Àdìdógọmẹ ẹ wọ́n ti ń yọjú bọ̀ díẹ̀díẹ̀.
Allahu akbar.
Tó, ọmọ ọdún mélòó ni ọ́?
10.
Ọmọ ọdún 10.
10.
Ibo ló wà ní Quran, súrà wo ló wà?
Surati Shamsi.
Suratul Shams àbí?
Suratul Shamsi àbí?
Ẹ.
Aha. Ok, afáwa Ahmad láti Àdìdógọ́mẹ̀. Suratu Shamsi lẹ́wà àbí?
Ẹ.
Aha. Ẹ bá gbé láti ibi tí Ọlọ́run bá mi láti sọ báyìí wípé wa inna lana lal akhirata wal ula. Wa inna lana lal akhirata wal ula.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن لنا للآخرة والأولى. وأنذرتكم الله تلظى لا يصلاها إلا الأشقى الذي أوتي ماله.
La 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 la, ẹ ti ń gbégbági o.
الذي كذب وتولى.
Masha Allah, Masha Allah.
وسيجنبها الأتقى. الذي يؤتي ماله يتزكى.
Allahu akbar.
وما لأحد عندهم بنعمة تجزى إلا ما ابتغاء وجه ربه الأعلى ولسوف
Lasawfa yarda. Allahu akbar.
Allah akbar.
Náà afáwa Ahmad, ẹ bá wa ka Suratul Alaq. Suratul Alaq. Sura wo ti ń jẹ́ Suratul Alaq yẹn, ẹ bá wa ka sura náà.
بسم الله الرحمن الرحيم. قل.
Suratul Alaq. Kì í ṣe Suratul Falaki o. Ọ̀tọ̀ ni Suratul Falak, ọ̀tọ̀ ni Suratul Alaq. Eléyìí Suratul Alaq là ń sọ.
Tó, afawa Ahmed, afawa Ahmed.
Afáwa Ahmad.
Tó, ẹ ó gbìyànjú, á fún ọ ní odidi Quran kan pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú makaroni mẹ́ta. Ó ti gbọ́? Ó gbìyànjú, ó ti gbọ́?
Ẹ̀yin náà gbìyànjú, afáwa Ahmad.
Tí ẹ̀bùn bá tún wà, á tó fi kún fún ọ.
Suratul Alaq yẹn ni surat tí a mọ̀ sí Ikra bi ismi rabbika alladhi khalaqa. Suratul Alaq nìyẹn.
أعوذ بالله من
Àfáwa Ahmed, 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 wọ́n ti ṣe wàhálà mọ́, àfa ti sọ. Ó dáa, alẹ́ lómi tí wọ́n tún pè wá. Sport FM, hello, hello.
Èmi Abdulrahman Fatima, mo tún padà pè.
Àfa tí wọ́n tún padà pè, ẹ̀hẹ́, níbo lọ bá dé tẹ́lẹ̀?
Ní أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا.
Sadaqallahu al-azim, sadaqallahu al-azim. Ajá Fatima.
Allahu akbar.
Allahu akbar. Ẹ bá wa ka Suratul Gashiya.
Naam.
Suratul Gashiya, Suratul Gashiya.
Suratul Gashiya.
Suratul Gashiya.
Àtò Ajá Fatima, Ajá Fatima.
Naam.
Àsìkò rẹ ti lọ, wọ́n ti ṣe kò ṣe wàhálà mọ́. Wọn náà wàá gba Kùránì ẹyẹ kan àti màkàrónì 6 pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́bùn bá tún kún, tá a bá tún lè fi kún, á fi kún fún ọ pẹ̀lú ògo Ọlọ́run. Ó gbìyànjú.
Okay.
Tó àtúndínlómi Sport FM, àlọ́ ọ̀nà tí kò ní ojú òpó.
Òpó.
92036031, Sport FM, àlọ́.
Salaam alaikum.
Wa aleykum Salam wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam. Kí ló kọ rẹ?
Èmi Sọfíà láti ìsìnkú ọdún kọ́jí.
Sọfíà, bisimilayi. Ọmọ ọdún mélòó ni ọ́?
Ajá wa Sọfíà, ọmọ ọdún mélòó ní?
Níta.
Ẹ?
Níta.
Ọmọ ọdún 8.
Ọmọ ọdún 8.
Ibo ló wà nínú Quran? Súra wo ló wà?
Suratul Adiyat.
Suratul Adiyat tó.
Ọ̀yá, ẹ bá wa ka súra náà, Suratul Adiya yẹn, ẹ bá wa ka.
Bismillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Wal adiyati dabha. Fal muriyati qadha. Fal mughirati subha. فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد.
Sadaqallahu al-azim. Allahu akbar.
Allahu akbar.
Ajá Sọfíà. Naam, ẹ bá wa gbé láti bí báyìí. Fa amma man thaqulat mawazinu.
وأما من ثقلت موازينه فأمه فهو في عيشة راضية.
Masha Allah.
وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية.
Allahu akbar. Sadaqallahu al-azim.
Azim. Àwọn yìí wọ́n ń gbìyànjú pẹ̀lú ògo Ọlọ́run. Wọn náà wá gba Quran ẹyọ kan àti makaroni 6. Gbogbo àwọn tí wọ́n ń pè, ẹnìkan ti fi mẹ́sẹ̀gì kan ránṣẹ́ sí mi wípé àwọn ò ní owó lọ́wọ́ ń ta àwọn àmórí àwọn ń wú, àmọ́ àwọn ọmọ tí wọ́n ń wọlé tí wọ́n sì ń ka Kùránì wọn wípé àwọn fún wa ní àpò 10 dímìl, ìpè ká máa fún wọn ní démi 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 démi. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́ ti ka Kùránì tẹ́ ti wọlé, gbogbo yín lórí ẹ̀bùn yín ẹ̀ tún máa gba démi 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 sórí ẹ̀. Allahu Akbar. Tẹ́lẹ̀ bá tún fún wa lówó bá a ṣe tún máa fi kún fún yín náà nù.
Allahu akbar. Ẹ rí i pé eléyìí náà tún jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a jẹ́ òbí nílé. Ẹ jẹ́ kí gbogbo tá à ń ṣe yìí kó máa jẹ́ àǹfààní.
Wa alaikum salam, ó ṣeun.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tó Sport FM, àló.
Àti àti ẹlòmíì lójú òpó.
Wọn ò ti kúrò ní ojú òkú, wọn ti dúró bẹ̀ pẹ́.
Ẹ̀yin tí a jẹ́ òbí, ẹ jẹ́ kí eléyìí tó máa jẹ́ ìwúrí fún wa láti jẹ́ kí eléyìí ó máa jẹ́ kí àwọn ọmọ náà kọ́ máa sípá àbí káwọn náà kọ́ máa nígbìyànjú láti lè máa kọ́ ẹ̀kọ́ Al-Qur'an. Gbogbo tẹ́yìn náà bá ní lágbára, gbogbo ẹ̀ náà kò sí tí ẹ̀ bá ń ṣe nínú oṣù yìí, especially ní àsìkò tá a wà yìí, tí ò ní jẹ́ àǹfààní.
Àǹfààní.
Kọ́nà mọ́sá ṣe gbogbo wa ní aláǹfààní láyé àti láti
Àmín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lápò 10 yìí náà. Àwọn olówó sì ń bẹ tó jẹ́ pé wọ́n ní ọmọ kọ̀ọ̀kan dímì dímì.
Allahu Akbar.
Sport FM, àló.
Mo wà ní sùrọ̀ bẹ́yì.
Kí lorúkọ rẹ?
Alo, orúkọ mi ní Sọ̀bán.
Sauban.
Láti bo?
Láti bonu?
Yọ àdìdógọ́mẹ̀.
Láti Àdìdógọmẹ.
Àdìdógọmẹ.
Àdìdógọmẹ àti Sìkùlọ̀ ní kọjú lọ́jọ́ ń fà lónìí.
Ọmọ ọdún mélòó ni ó?
Ọmọ ọdún mélòó ni ọ́?
14 ans.
14 ans.
Allahu Akbar.
Ẹ níbo ni súrà olówà?
Mo ti parí Quran.
Allahu Akbar. Ayi tó.
Àlùfáà wa àgbà tó ti parí Al-Qur'an.
Sauban.
Torí pé gbogbo ọmọ tó bá ti parí Qur'an, ó ti di àfa àgbà nínú ilé o.
Sauban.
Ó ti di àfa àgbà nínú ilé. Tá bá sì wo orúkọ wọn náà, orúkọ àfa àgbà náà ni nínú àwọn àfa wa ní Nàìjíríà.
Ọmọ ọdún 14 ó lóun ti parí Ṣé ọha, ṣé hafiz nìyẹn ni ọha sórí ni àbò lè kánú Kùránì ká tó mọ̀ bí tá a fẹ́ gbé ọ lọ?
Ọmọ ọdún 14 ti parí Qur'an.
Nísìnyí mò ń bẹ̀rẹ̀, mò ń tún ka ní.
Ẹ ṣé o ti ha, o há Kùránì sórí, gbogbo ẹ̀ lọ há sórí, àbí o lè kánú?
Ṣé o lè ká ní àbó ti rá sórí?
Rárá o.
O ti há sórí.
O ti rá sórí.
Àmọ́ o ti parí Kùránì.
Ẹ bẹ́ẹ̀ni.
Ok, àwọn súrà wo, láti súrà wo sí súrà wo lọ há sórí?
Láti Ama wa Fatia.
Láti Amọ̀ wá sí Fatia.
Wá sí Fatia.
Tó.
Àfáà wa Tauban, láti Suratul Amma wá sí Fatia, ẹ bá wa ka súra yìí, Suratu Takwir, Suratu Takwir.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت.
Allah.
وإذا النجوم انكدرت.
Allahu akbar.
وإذا الجبال سيرت.
Allahu akbar.
وإذا العشار عطلت. وإذا الوحوش حشرت.
Allahu akbar.
وإذا البحار سجرت.
Allahu akbar.
وإذا النفوس زوجت.
Masha Allah.
وإذا الموءودة سئلت.
Allahu akbar.
بأي ذنب
قتلت. صدق الله العظيم.
Allahu Akbar.
Àfáà Tauban, barakallahu fika, barakallahu fika. Naam, ẹ bá wa gbé láti ibi báyìí. Kalla inna kitabal abrari lafi illiyin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. كلا إن كتاب الأبرار لفي عليين. وما أدراك ما عليون. كتاب مرقوم.
Allahu akbar.
يشهده المقربون.
Allah.
إن الأبرار لفي نعيم. على الأرائك ينظرون.
Allahu akbar.
تعرف في وجوههم
نضرة النعيم. صدق الله العظيم. التكبير.
Allahu Akbar.
Afa Thauban, wallahi ẹ wú mi lórí púpọ̀.
Kódà ó gbìyànjú.
Ẹ̀kẹ́ tún ní gbìyànjú jù báyìí lọ, kọ́lọ́ba fún yín lálùbáríkà.
Àmín.
Ọlọ́run tó ti gbé yín kalẹ̀ fún dùnú fáwọn òbí yín, kò ní fi yín bá inú jẹ́ fáwọn òbí yín.
Àmín.
Ọlá ti tóbi Ọlọ́run ọba.
Àmín.
Ọlá la hawla wala quwwata
Illa billahi al-azim.
Naam.
Tó ẹ̀yin òun náà wàá gba alukurani kan àti màkàóní mẹ́fà. Ẹ̀yin ibi tó wá dá tó wá fẹ́ hàn lọ́rùn sí iná ni pé àpò 10 àwọn fi ránṣẹ́ lórí kínní wípé àwọn márùn-ún àkọ́kọ́ àwọn ti gba àpò méjì méjì, àwọn tó tún wá ń wọlé táwọn náà tún wá ń rí kínní ìhùn mú bá láti fẹ́ ṣe sí báyìí. Torí ọmọ yìí náà gbìyànjú, ó sì yẹ pé ó ṣe òṣe, ó yẹ kí á lè fún òun náà ní owó, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ọba tó wà ń di ẹrù kò tí ì kó ń bẹ̀, yóò bá wa gbé. Ẹ̀yin ó ṣeun o, Saban. Tó bá yà kó wá gba ẹ̀bùn ẹ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Láàrin ìṣẹ́jú kan sí kejì, à ń lọ sí abala ẹlẹ́ẹ̀kejì. Abala àkọ́kọ́ la wà yìí, abala ẹlẹ́ẹ̀kejì, à ń bọ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin tẹ́ ń pè tẹ́ ẹ̀ tí wọlé, ẹ̀yin náà náǹfààní láti pè láti wọlé. Láàrin ìṣẹ́jú kan sí kejì, mo tún padà bọ̀ wá sí orí àtẹ.
Ẹ lè máa múra lẹ̀. Naam.
Ẹ̀yin àfàwà Hasan, Mo rí pé àwọn ọmọ tí wọ́n ń ké Kùránì yìí, wọ́n ń gbìyànjú púpọ̀.
Naam. Wallahi.
Wọ́n ń gbìyànjú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbìyànjú.
Kí ni nǹkan tí ẹ rí lórí àwọn ọmọ wa tí wọ́n ń ké Kùránì fún wa yìí?
Alhamdulillah, ẹ rí i pé gbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ètò wa fún bíbèrè ìbéèrè lórí Alukur'ani kíkà, a ti kọ́kọ́ bára wa sọ̀rọ̀ torí pàtàkì tó ṣe pàtàkì tó jẹ́ kókó Nípa kíka Alukur'ani àwọn ọmọ yìí àbí nípa ìdùnnú mọ́ Alukur'ani kíka wọn, ọwọ́ àwọn òbí náà ni ó wà. Táwa sì rí i pé bí àwọn ọmọ wa ṣe ń ka Alukur'ani lénìí, wàláhì àwa tá a jẹ́ òbí tá à ń gbọ́ wa nílé, ẹ rí i pé àwọn ọmọ yìí ka Alukur'ani yẹn dáadáa, wọ́n sì kà dáadáa, ó sì fi wá lọ́kàn balẹ̀, ó sì dùn wá nínú, torí pé a rí i pé òbí àwọn ọmọ yìí wọ́n mójútó wọn nípa Alukur'ani kíkẹ́ àwọn ọmọ náà. La fẹ́ kí gbogbo àwa tí a wà nílé bákan náà, káwa náà ká gbìyànjú ká rí i pé àwọn ọmọ wa kó máa lọ sí ilé kéwú, kó sì máa múra kíka Alukur'an. Kẹ́yìn náà kẹ́sì máa ti àwọn ọmọ yín sírú àwọn ètò báyìí. Kódà ó lè má jẹ́ nínú Ramadan nìkan, gbogbo ibi tí wọ́n ti rí bọ́ ti ń ṣètò Ramadan nípa Quran kíká, ẹ máa challenge àwọn ọmọ yín, ẹ máa tì wọ́n síbẹ̀. Kì í ṣe wípé ẹ má rò pé bẹ́ẹ̀ pé tọmọ mi bá lọ síbẹ̀, ọmọ mi lè gbòdo àbí tí ó bá kà dáadáa, yóò wá jẹ́ ìtìjú fún yín. Rárá o, ìtìjú kọ́ ló máa jẹ́ fún yín, ó máa jẹ́ ìkúnnilépa àbí ìtẹ̀síwájú àbí ìmójútó Alukurani kíkà. Ẹ má fi rò pé bẹ́ẹ̀ pé ó fẹ́ jẹ́ tìjú fún ọmọ yín àbí ó tẹ́ tìjú fún yín, torí pé kò sí ìtìjú nínú kíkà Alukur'an. Ẹ jẹ́ kí a máa gbìyànjú ká dẹ̀ máa rán àwọn ọmọ yìí lọ sí ilé kéwú láti pé kí wọ́n mójútó ẹ̀kọ́ Alukur'an.
Tó abala kíkí Alukur'an náà ni a wà yìí. Àwọn ọmọ wa tí ó bá tún náǹfààní tí wọ́n bá ní ojúfò.
Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n pè, ẹ jẹ́ kí wọ́n pè wọlé.
Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Ẹ jẹ́ kí wọ́n pè wọlé.
90076361, 90076361, 90 07 63 61, 92 03 60 31, 92036031, 97242626 náà ni ojú òpó tí ẹ fi pè kí àwọn ọmọ ìkálẹ̀ yìí kí wọ́n já kájà àǹfààní wọn. Super FM, alo, ọ̀nà tuntun kò ní ojú òpó, bóyá a ti ń kọlu ra wa ní ojú òpó nù. Ẹ má bẹ̀rù, mọ̀ pé ẹ bá bẹ̀rẹ̀ sí kọlu ra yín lójú òpó, ẹnì kó gbìyànjú àti wọlé síbẹ̀ dandan dandan, káwọn ọmọ yìí kí wọ́n lè jàǹfààní kíké Al-Qur'an. Kí ni wọ́n lọ kọ́ lé kéwú? Gbogbo àwọn tí wọ́n lọ kọ́ lé kéwú, wọ́n mọ̀ ọ́ kà, wọ́n mọ̀ ọ́ ké ni o. Ibi tá a ti náǹfààní láti mọ̀ ní eléyìí. Àti pé lẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé àtúrò ẹ̀yin òbí wa, ẹ dákun, ẹ má fi ẹ̀bùn, ẹ má fi já wa nítàn mọ́. Àti pé mi tẹ̀ mọ́ sọ kinní kan pé kì í ṣe pé ẹ̀bùn yìí náà tó wá ṣe kókó jù, bí kì í ṣe pé àwọn ọmọ tó fẹ́ kéwù yìí, torí gbígbà míì wà tó jẹ́ pé ẹ̀yìn tí a bá fi nǹkan tọmọ bóyá wá ṣe nǹkan báyìí, wá ṣe nǹkan báyìí, ẹ̀yìn tí ó bá wá jẹ́ pé ẹ̀tẹ̀ àfẹ́ fi nǹkan tọmọ, ẹ sì fẹ́ òbí làákàyè ẹ̀ ṣe tó, ẹ̀yìn eléyìí náà tún ṣe kókó, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọgbà á máa fi nǹkan Sport FM, alo.
Àbí gbìyànjú ọmọ náà.
Wa aleykum salaam.
Wa rahmatullahi wa barakatuh.
Kí ló kọ rẹ?
Èmi Abdullahi láti Ìsìnkúlọ̀nù Kọ́njí.
Abdullahi láti Ìsìnkúlọ̀ nìkọ́. Ẹ̀yin Ìsìnkúlọ̀ nìkọ́jú yìí, ó dàbí pé ẹ̀yin ti gbé fọ́ọ̀sì báyìí o.
Bẹ́ẹ̀ni.
Adógọ̀wẹ̀ gan ti lọ sí mi, ẹ̀bẹ̀ gan ti lọ sí mi. O tó bisimilayi. Kí ọmọ ọdún mélòó ni ọ́?
14 ans.
14 ans.
Ìbẹ̀lẹ̀ bá Alukurani yìí dé, Afa Abdullahi.
Suratul Mujadalat.
Suratul Mujadalat.
Kó lẹ́gbẹ̀ẹ́ rédíò ká lè gbọ́ dáadáa.
Ẹ bá súnmọ́ kò níbi ẹkú jìnnà sí rédíò ẹ díẹ̀. Naam, afa Abdullahi láti Ìsìnkúlọ̀ Nìkọ́njí àbí? Ẹ bá wa ka súra yìí, Súratu Abasa.
Bismillahir Rahmanir Rahim. Abasa wa tawalla an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu yazakka aw yazakkaru fatanfa'ahu adh-dhikra. Amma man istaghna فأنت له تصدى وما عليك ألا يزكى وأما من جاءك يسعى وهو يخشى.
Sadaqallahu al-azim. Sadaqallahu al-azim. Naam, afawa Abdullah. Ọlọ́ba sọ nínú Qur'an. Wailun yawmaidhin lil mukaththibin. Intaliqu ila ma kuntum bihi tukadhibun. Naam. Aya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. انطلقوا إلى ظل ذي ثلاث شعب لا ظليل ولا يغني من اللهب. إنها ترميهم بشرر كالقصر كأنه جمالة صفر. ويل يومئذ للمكذبين.
Allahu akbar.
Allahu akbar.
Sadakallahu al-azim. Barakallahu fi. Naam. Alfa wa Abdullahi láti Kọ́njí.
Abdullahi. Òun náà kà dáadáa.
Àwọn náà kà dáadáa, kódà wọ́n sì gbìyànjú dáadáa.
Ah, tó wọn náà gba Kùránì kan àti màkàrónì mẹ́fà, àmọ́ owó ni ò wá sí lórí ẹ̀ báyìí o, àmọ́ mọ̀ pé Ọlọ́run ó ṣiṣá pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀dà ṣeun Abdullahi, mo múra sí kéwù rẹ o.
Allahu akbar.
Ọlọ́run ló ṣeun tó àkí kí ló kọ́lé ṣé ọ ti lọ. Ah, Sport FM, hello, hello.
Hello.
Kí ló, salamu aleykum, wa aleykum salam, kí ló kọ yín?
Afọwálé yìí láti Ayédógúnmẹ̀.
Afa Waliyullah Láti Àdógọmẹ tó.
Afa Waliyullah láti Àrídógọ́mẹ̀.
Naam.
Ọmọ ọdún mélòó lẹ́yìn?
16 years.
16 years. Ah, ẹ̀yin ti fẹ́ gbéyàwó lé tán tó.
Allahu akbar.
Ńbo lẹ wà? Súrà wo lẹ wà?
Ah, àwọn Suratu Amma.
Suratu Ah,
Súratu Àmọ́. Ṣé súrà kọ́ àtúnjẹ Súratu Àmọ́ ni? Àwọn tó jẹ́ pé ilé kéwú gan ọdún 11 láti kó lè kéwú, àwọn súratu kò jẹ́ Súratu Àmọ́.
No, ah, no, mo fẹ́
Aráyè lọ sílé kí ẹ lójoojúmọ́ ni díẹ̀ díẹ̀ kan la máa lọ.
Allahu akbar.
Ẹ̀kọ̀ọ̀kan lẹ mọ́ ń lọ.
Eh, kì í ṣe
Ó yá, súratu tẹ kò ní Súratu Àmọ́ yẹn.
Suratu Kí lórúkọ súwà yẹn gangan fúnra rẹ̀?
Ó ní ohun tí ń jẹ́ gangan.
Ẹ Suratu Nabai.
Suratu Nabai.
Suratu Nabai. Suratu Nabai. Ẹ bá a ka súra náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا.
Sadaqallahu al-azim. Sadaqallahu al-azim. Allahu akbar. Naam, afa wa Waliyi.
Afáwalẹ̀ yìí.
Ọlọ́ba sọ nínú Quran nínú súra kan tí a mọ̀ sí Suratu Nazirat. Suratu Naziat.
Nasiati. Naam.
Ìní kẹ́ka o. Faqala ana rabbukumul a'la. Ẹgbẹ́ ẹ bá gbé láti bá yẹn. Faqala ana rabbukumul a'la.
فقال أنا رب
Kìí ṣe anna, kò ní ṣe dá o, kò ní ṣe dá o. Faqala ana rabbukumul a'la.
نعم. فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى. أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها
والجبال أرساها.
Tó.
Allahu akbar. Sadaqallahu al-azim.
Sadakallahu azim. Afa Waliyullah, ẹ mọ̀ gbìyànjú, ẹ gbìyànjú, àmọ́ ó ń kọ́ yín lẹ́nu díẹ̀ díẹ̀. Ẹ gbìyànjú nípa Kùránì wọn.
Ẹ̀rù ń bà yín.
Ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Àmọ́ ẹ gbìyànjú pọ̀, ẹ gbìyànjú pọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà ẹ gbọ́ didi alukur'an lórí ètò yìí, àmọ́ àfọyín ní makaroni mẹ́ta torí ẹ̀yin ti ń dàgbà pọ̀. Ọdún tẹ̀sí níwọ̀n yẹ kẹ́ ti parí Kùránì, ó yẹ kẹ́ ti parí Kùránì pẹ̀lú ọdún tẹ̀ níwọ̀n, ó yẹ kẹ́ ti parí Kùránì.
Ará ìlọlẹ́ kí o ní ma.
Ah, ẹ tún sọ inú Kùránì mẹ inú makaroni mẹ́ta, ó tún yọ ẹ kọ́kọ́ mbẹ.
Ẹ̀rẹ̀ tún sọ pé ẹ̀rọ ayé ló lè kéwú.
Ẹ jẹ́ bá mú kakó bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó dà, ó dà, mo ti gbọ́, àfọyín ní mẹ́ta yìí pẹ̀lú ògo Ọlọ́run. Tó akíọ̀gbọ̀ yìí tí ẹ pè wá pátápátá Látòrí Asia tí wọ́n pè wá láti sìpìlẹ̀ kọjú Safurat, Fatimat, Láti Ẹ̀bẹ̀, Hamid láti Àdógọmẹ̀, Sofia láti Spring Saban láti Àdógọmẹ̀ àti Abdullahi tí òun náà pè wá àti Àfàwálì tí wọ́n pè wá, táwọn tó pè wá tí wọ́n náà àǹfààní láti wọlé, gbogbo yín pátápátá náà ni àfi àsìkò yìí náà ni àfi kí.
Ẹ wá ìkẹ́mọ̀ lọ lékéwú.
Tí wọ́n fi wá gbẹ̀bùn yín, ẹ máa bọ̀ lójúṣe Radio Sport FM 91.9, 91.9. Ẹ wá gbẹ̀bùn yín lójúlé wa ní àyín. Tẹ bá sì ti ń bọ̀, àsìkò tèyó lágbà wọ́n wọn. Alfa Taofiki ìkàwé wúlò ìbáníkàgbẹ́ tó ń pè wáyà, àmọ́ àsìkò sí mọ́. Ìṣẹ́jú 4 péré náà ni mo ní. Ẹ pè 90076361, 90 07 63 61, nọ́mbà mi nù. Ẹ pè mí tẹ bá ti ń bọ̀, ẹ pè mí. Kó máa jẹ́ pé ẹ débi ẹ ní bá mi, ẹ pè mí pé ẹ ń bọ̀ lásìkò báyìí, wọ́n sì dásìkò fún yín pé ó yá, àsìkò báyìí ẹ wá gba ẹ̀bùn yín pẹ̀lú ògo Ọlọ́run ṣe rọrùn. Àfáwà, láàrin ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú 5 péré la ní, ẹ bá ṣàdúrà ìṣẹ́jú kan á sì pẹ̀rù.
Alhamdulilayi, a dúpẹ́ fún Ọlọ́run Ọba fún bíbẹ̀rẹ̀ ètò yìí, a sì dúpẹ́ fún Ọlọ́run Ọba bí ibi tá a bá dé yìí. Àwọn tí wọ́n ń ṣe olúgbọ̀wọ́ ètò yìí láti gbà tí àwẹ̀rẹ̀ àwọn tí Ramadan ti bẹ̀rẹ̀ títí dásìkò yìí, Ọlọ́run bá bò yín láṣìírí o. Ọlọ́run bá ṣe òdodo fún yín, torí pé Kùránì tá a gbé kalẹ̀ yìí àtàwọn pàpẹ́ àwọn nìkan náà ni kò tó nǹkan kan. Àwọn ọ̀rọ̀ ẹ̀yin bàbá wa àtẹ̀yìn wa tẹ̀ wà nílé, ẹ jẹ́ kí a mọ̀ sojú kòkòrò sí àwọn nǹkan báyìí. Ẹ má rò pé àṣẹ lásán, wàláhì, ní tí ẹ bá ṣe fọmọ ọlọ́mọ, ìyẹn ṣe fáwọn ọmọ rẹ̀ ni. Ẹ̀san rẹ̀ láyé àti lálùkìyámọ̀ bẹ́ẹ̀ náà Ọlọ́run ní fi dùn yàn láyé. Ẹ jẹ́ kí a gbìyànjú ká tẹ̀lé mọ́ fi wú, ká máa fi wú àwọn ọmọ lórí, kọ́nà lè mọ gbìyànjú láti mọ kàlù Qur'an. Ọlọ́run ní pé yín pa o. Iṣẹ́ ìṣòun kálukú wa náà, Ọlọ́run yóò bá fàlùbáríkà sí. Lílọ bíbọ̀ wa, ìdùnnú àtayọ̀ ní ọmọ já sí o. Oṣù àkẹ́, oṣù ìdùnnú tá a wà yìí, Ọlọ́mọ fi lè ṣọ̀kan tó kù tí gbogbo àtàgbà láyé o. Tẹ́ bá wọn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú ayé àti nínú ayé àti lálàáfíà àti ìdùnnú. Ọlá la hawla wala quwwata illa billah. Àwọn akẹ́ Aláàjì wa ambassador Létí Ọ̀fẹ́, kọlọba àdúró tì yín, kọlọmọ fi yín lẹ̀, torí pé iṣẹ́ lẹ́ ń ṣe, iṣẹ́ lẹ́ ń ṣe, ká jí lóru, ká máa sọ̀rọ̀, ká máa ṣe gbẹ, ká máa tàwọn èèyàn jí, ká máa pàwọn èèyàn ṣàkíyèsí, ká máa sọ̀rọ̀ yànjú. Ẹ̀rí pé gbogbo ẹ̀ náà iṣẹ́ ni. Kọlọba dín yín ládé, kọlọba fàlùbáríkà sí fún yín, ọlọmọ dojú tì yín láìlẹ̀, ọlọ́ ẹni lálùwọlẹ̀ iwájú lẹ́mọ lọ. Ọlọ́lá hawla wala quwwata illa billahi aliyyil azim.
Tó adúpẹ́ lọ́wọ́ àfàwà Hasan Abdulrahim Olóríire tí wọ́n ṣíwájú wa nípa Quran, ètò Quran ní òwúrọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá dún ní ọ̀la, ẹ máa pàdé wa ní èdè Egun, torí àwọn tó túbá sí Islam, èdè Egun àti French láàsọ̀ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Àfàwà Abdulhamid Yusuf Aliwowi, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbọ́ ẹ tẹ́ wá síbi wáàsí ní Sagbado, wọn ni a kì í pé ẹ ṣé púpọ̀. Alhaj Muhammadu Taofiki Teo Ajafon, le géant, l'homme le plus long de Radio Sport FM.
Le plus géant.
Le bleu géant. Òun náà technicien lójú òkú wa ní ojú tó ní. Ambassador Ọlátúndé Àkọlé tó fẹlẹ̀ mi jẹ́ ìmọ̀fẹ́lẹ̀ dàgbére fún yín pé ó tún di ọ̀la nígbà tá a bá pàdé Latif Yorùbá. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.